Debix Creation tún ti gbé tuntun dé o. MC and Event Planning Service tún ti gbára mìíràn dé. Fún onírúurú ayẹyẹ tẹ́ ẹ bá fẹ́ ṣe. Mo ní ẹ máa bọ́ òpó lọ́lé olóró rárá. Àmọ́ ohun tí oògùn sọnù gèrè. Ohun tẹ̀ ń wá lọ Sókótó mẹ́bí ń bẹ̀ lápò Sókótó yín. Mẹ́bí àgbo lẹ́nu bí ọ̀jẹ̀ ni mo ń bá wí. Bùkọ́lá Jídẹ̀rù náà MC Debix yẹn. Mo ní tẹ́ ẹ bá fẹ́ ṣayẹyẹ lónírúurú o. Ṣé wedding lẹ fẹ́ ṣe ni, àbí birthday tí sọjọ́ ìbí ẹni, àbí seminar anniversary yìí náà ni? Wọ́n tún máa ń ṣe traditional wedding full packages. Tó bá ṣe kiss entertainment, obìnrin yóò gbẹ̀yìn rárá. Ó ń ṣàlágà dúró bẹ́ẹ̀ bá fẹ́ kéwì ẹ mọ̀mọ́ ṣe yọ àwẹ̀lẹ̀wà iṣẹ́ ẹ̀yìn ìyẹra. Mo ní ọ̀kíní láàrin àwọn MC pátápátá. Aláwọ̀ eléyìí tún ń kéwì tí wọ́n gbọ́ lẹ́nu bí ọ̀jẹ̀. Obìnrin tí ó ṣe yọ̀dànù láàrin obìnrin ni ọ̀kíní láàrin ẹ̀yẹ. Kò síbi tẹ́ ẹ pé wọ́n sí ní gbogbo àgbáláyé tí wọ́n ò ní débẹ̀. Bó jẹ́ Europe, bó jẹ́ Canada, bó ṣe Amẹ́ríkà, bó ṣe Nàìjíríà, kò síbi tí wọ́n ti lè bá yín ṣiṣẹ́. Onírúurú àwọn èèyàn ni wọ́n ti bá ṣiṣẹ́. Ìròyìn ayọ̀ ní tẹnu kó wá wọn jáde. Gbogbo ẹni tó bá fẹ́ ṣègbéyàwó fọ́mọ, ẹ pè Debix Creation, ìrọ̀rùn ló bá dé. Wọ́n tún máa ń ṣe Yorùbá ló làṣà traditional wedding package káàkiri gbogbo àgbáńlá ayé. Bó jẹ́ France, America, Germany, all over the world lọ́wọ́ wọn tó. Mo tún ní ẹjẹ́ ń pàdírẹ́sì rẹ̀ fún yín fẹ́nikẹ́ni tó bá fẹ́ wẹlẹ́wà igbó. Number 6 Betten Street, Haywood, Manchester náà ni. Postcode wọn ní OL10 1HU. Ìlérí wọn ní láti sọ ayẹyẹ yín di mọ́ nígbàgbé tí mo lè sọ lẹ́yìn gbogbo ẹ̀. Our promise is to make your event a talk about. Ó yẹ tún bá mi pẹ́ MC Debix sórí aago +441 706 361 302, +447 931 361 142, tàbí kẹ́ ẹ̀ tún bá mi pè wọ́n sórí +447 914 068 090. Ó yẹ pé wọ́n lé ní káyẹyẹ yín lé lámì ńláka.